Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni ẹ wà yìí. Fídíò tẹ́ ń wò yìí, gbogbo wa la mọ̀ Sake tí gbogbo èèyàn mọ̀ sí Kamal Adébáyọ̀. Ìsìnkú ẹ̀ ni ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Òun lè rí ọ̀gọ̀rọ̀ èrò tí wọ́n ṣe ìdárò àti ìkínilẹ́yìn pé ó dìgbà ó ṣe. Ẹ tí ẹ bá gbàgbé, gbogbo wa la mọ̀ akíkanjú ni òṣèré onítíátà tí ó ti fìgbà kan jẹ́ ọ̀gá àti ọ̀gá àgbà nínú àwọn òṣèré nílẹ̀ Yorùbá. Ẹ tí a bá gbàgbé, Sake jẹ́ ẹnìkan tí ó máa ń sọ èdè oríṣiríṣi nínú eré bíi China, kó máa sọ wọn Chinese, kó tún máa sọ India mọ́ èdè òyìnbó. Òun ni Sake fi jáde sígboro nílẹ̀ Yorùbá. Àmọ́ òun lẹ́ni tí ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n ń ṣèdárò lẹ́yìn Sake. Kí Ọlọ́run ọba, ọba òkè, kí ó bá wa dáríjì, kí ó sì tẹ́ sáfẹ́fẹ́ rere, kó sì fi sí àlùjánnà fìdá. Ẹ tí ẹ bá gbàgbé, gbogbo èèyàn ló mọ̀ wípé Sake jẹ́ ọ̀rẹ́ pàtàkì nínú àwọn onímọ́tò àti ọ̀gá àwọn onímọ́tò tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ. Ikú yìí bà gbogbo èèyàn lẹ́rù débi wípé, torí wípé òjijì ni nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ nínú eré sinimá bíi Fathia Balogun, Wùnmí Toríọlá àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Yomi Fábíyì, Ògògó, Yínká Quadri ni ó jẹ́ kàyéfì fún wọn wípé nǹkan báyìí ṣẹlẹ̀ lójijì. Màá fẹ́ kí ẹ wo díẹ̀ nínú fọ́nrán bí wọ́n ṣe sin olóògbé náà.
Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́lọ́hún.
Mùmíní, Mùmínàtù, ẹ má ṣe gbàgbé bọ́rùn ilé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀, kò kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́lọ́hùn.
Mùmíní, Mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà ní ayé máa ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀, kò kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́lọ́hùn.
Mùmíní, Mùmínàtù, ẹ má ṣe gbàgbé bọ́rùn nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀, kò kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́lọ́hùn.
Tó bá ṣe pé o, ọmọ Ádámọ̀ a kì í kú láyé. Àbábá ànábì mú ọmọ ọmọ Àmìnà ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàá.
Mùmíní, Mùmínàtù, ẹ má ṣe gbàgbé bọ́rùn ilé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀, kò kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́lọ́hùn.
Mùmíní, Mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà ní ayé máa ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀, kò kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́lọ́hùn.
Mùmíní, Mùmínàtù, ẹ má ṣe gbàgbé bọ́rùn nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀, kò kan lọ́hùn mi. Lọ́jọ́ kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.